Tó sọ ń bí.
Sọ lórí social media.
Wọ́n tó bá lè sọ.
Jáde. Jáde.
Wọ́n tó bá lè sọ.
Wọn tó bá ní sọ.
Tó sọ tànẹ́bì.
Tó sọ tànẹ́bì.
Àti Ali.
Àtàlì.
Àti Umaru.
Àti Umaru.
Àtàbákàrì.
Àtàbákàrì.
Olórí ibú ni ẹ́.
Olórí ibú ni ọ́.
Tó lè sọ tẹbí ẹ.
Ẹ̀ ń bá a lójú jẹ́ náà.
Ẹ bà wá lójú jẹ́ o.
Kí ni nǹkan tí egbò tẹ́ fi fẹ́ kọ́ wa?
Kí ni gbogbo tó ìwí kalẹ̀ yìí, kí ló fẹ́ kọ́ wa?
Sọ fẹ́ sọ fún wa pé ká ní mẹ́nì sí.
Sọ bá kọ́ wa pé ká ní ìmánì sí ni.
Ẹ kódà ẹ tún fi ìbàjẹ́ àti ilé kókó ẹ̀mí ẹ fi rìnlẹ̀ sí ni pé anybody lè ṣèkà fúnra wọn.
Ẹ fi ìbàjẹ́ àti ìdẹ́kọ̀kọ̀ ẹ̀mí ẹ fi rinlẹ̀ sí ní pé ẹnìkan ní lè ṣèkà fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Bó ti rí nu.
Tẹ́ bá ti sọ fún wa pé sàábẹ̀ kan ló pa sàábẹ̀ kan.
Tá a bá ti sọ fún wa pé sàábẹ́ kan ló pa sàábẹ́ kan.
Tá a lè gbà bẹ́ẹ̀.
Tá a lè gbà bẹ́ẹ̀.
Ó jẹ́ sí pé àgbà pé àwa náà lè para wa nìyẹn.
Àjọ ó jẹ́ sí pé àgbà pé àwa náà tá à ń sọ̀rọ̀ yẹn ní para wa nu.
Nítorí wọ́n fi lè mú sàábẹ̀ kan pa sàábẹ̀ kan lóòótọ́, a jẹ́ pé tí ò sì wọná kò ní tọ́sọ́lọ́ nǹkó ní kẹ́nìkan wọná ń pé òun pé ó pẹ̀lẹ́ kejì ẹ̀ láyé Ọlọ́run yóò ní àwọn afáyé lẹ́ka fún ọ náà.
Àwọn àfáà yìí náà kà fún wa náà.
Mo sọ fún ọ pé Umaru ló pa ànábì.
Umaru ló pa ànábì ni.
Ok, ó sì rán sọ pé òun pa ẹnìkan kọ́ á ní kó mọ wọlé.
Ó tó wá torí pé èmi náà pa ẹnìkan wà ní kó máa wọlé.
Kó tó fún mi kó tó bọ̀ òun sí náà.
Kó tó bọ̀ òun sí náà.
Àwọn tó sọ fún tó sọ pé wọ́n pa ara wọn.
Àwọn tó ní para rẹ̀ yìí.
Kọ́ kó wọn sí náà.
Kọ́ kó wọn sí nínú kọ́ máa wọnú náà lọ.
Mo rò ká ẹ̀ mọ nǹkan tẹ̀ ń dálẹ̀.
Ó dà pé ẹ̀ mọ́ tẹ̀ ń dálẹ̀ yìí.
Ẹ̀ mọ́.
Ẹ̀ mọ́ o.
Àwọn èèyàn tó wà láyé tá a wà yìí, kọ̀ǹpútà brain ni wọ́n ní, wọ́n máa wọn ò nídìí kan wo tíra.
Wọn ò nídìí kan wo tíra.
Ẹ ti ń fún wọn ní OT.
Ẹ ti ń fún wọn ní òtì.
Orientation.
Orientation.
Ẹ pé ìwọ náà, you can kill anybody you like.
Wọ́n náà lè pa ẹni tó bá ti wù ẹ́ o.
Nítorí àti débi tó ń lọ.
Nítorí àti débi tó ń lọ nì.
Níta sọ fún wa ni ẹ o.
Ní tẹ́ ń sọ fún wa nu o.
Bẹ́ẹ̀ mọ̀ tí mo rò tẹ́ sọ.
Ó dà pé ẹ̀mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín tẹ́ ń sọ.
Ẹ̀ ń kàn ń rò pé ẹ̀ ń púrúfù kéwú.
Ẹ kàn ń rò pé ń púrúfù kéwú.
Ẹ̀ ń fi ìbàjẹ́ nílẹ̀ ni o.
Ẹ ń fi ìbàjẹ́ rinlẹ̀ ní ẹ̀.
Wallahi al-azim.
Àwọn bá búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run.
Kẹ́ ẹ mọ̀ sọ fún wa pé àwọn kan náà pa ẹnìkan. Ó dẹ̀ tún sọ bí pé wáyé ń sọ̀kalẹ̀ fún.
Ó dẹ̀ tún sọ bí ẹ̀pẹ́ wà yìí sọ̀kalẹ̀ fún bí ẹ̀pẹ́ tó ẹ̀ ló ti rí.
Àwọn kìnnìkan náà pa kìnnìkan.
Pa kìnnìkan.
Àwọn náà pa nábì.
Àwọn náà pa nábì.
Wọ́n assassinate àti kí wọ́n àbá yẹn ó búra báyìí.
Ó búra báyìí.
Wọ́n ní kí eléyìí sọ fún kọ́ bẹ́ẹ̀ lọ fún ìmọ̀ kí iPhone lọ́wọ́ lọ́wọ́ kọ́ bẹ́ẹ̀ làwọn lẹ̀. Pé ìgbọ́dọ̀ rí.
Àbọ̀ gbọ́gbọ́ ẹ̀ rí.
Àwọn lè sọ pé àwọn náà wọ́n assassinate ẹni ọ̀rọ̀ ọjọ́ mi ni ọ̀rọ̀ ọjọ́ mi kọ́ sọ ló dìgbà gbọ́.
Sọ lónìí ká gbọ́.
Ó ti fẹ́ lọ ronú sí yòókù.
Kí ló dín náà ṣe báyìí?
Lẹ́tọ̀ ìdá ìṣe báyìí. Kí ló dé?
Ibi tí wọ́n yìí kù, ibi tó rírẹ́ kù fún wa sí, ẹ òun lẹ ti fi sìn yẹn. Ara nẹ́bì náà ni àpẹẹrẹ kù fún mùmìnì sí, ẹ̀sùn ti wọbẹ̀ náà lọ. Gbogbo nǹkan lẹ ti bàjẹ́ tán, ẹ̀ tún padà bàtà níbi.
Gbogbo nǹkan lẹ ti bàjẹ́ tán, ẹ tún lọ bàtà nábì jẹ́.
Kí ló dé?
Kí ló dé fún yín?
Nítorí kíni?
Nítorí kíni?
Ẹ sáà ń claim. Ogun náà lọ yìí sèké sọ pé bí wọ́n lè bá sọ pé ìmọ̀ ẹni wa o, wọ́n kàn fẹ́ claim rẹ̀ hàṣíyà pé àwa lọ̀gá.
Wọ́n kàn fẹ́ claim rẹ̀ àṣíyà pé àwa tá à ń sọ̀rọ̀ yìí àwa lọ̀gá.
Àwa la rí tíra jù.
Àwa la rí tíra jù.
Sọ tẹ̀ wá sí mọ̀lẹ́.
Ṣé ó tẹ̀ wá sí mọ̀lẹ́ ni?
Kéwu tí kúnlé ayé kò níyè mọ́.
Kò níyè mọ́.
Ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sútẹ̀wé tàgbà.
Tèwé tàgbà.
Èyí tó lè tẹ́sí ṣe sóhun làwa ń ké.
Kéwu tí kúnlé ayé kò níyè mọ́. Ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sútẹ̀wé tàgbà. Èyí tó lè tẹ́sí ṣe sóhun làwa ń ké.
Kéwu tí kúnlé ayé kò níyè mọ́.
Kò níyè mọ́.
Ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sútẹ̀wé tàgbà.
Tèwé tàgbà.
Èyí tó lè tẹ̀sí ṣe sóhun làwa ń ké.
Kéwu tí kúnlé ayé kò níyè mọ́. Ìmọ̀ pọ̀ jù ó fẹ́ sútẹ̀wé tàgbà. Èyí tó lè tẹ̀sí ṣe sóhun